Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́, bàbá.
Ẹ káalẹ́ sà o.
Ẹ ní dákọ̀ ara yín, ẹ sì ní sọ bí ẹ ti wá. Ojú yín ò lè hàn, ẹ kàn sọ ni. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
A dúpẹ́ fọlọ́run. Ẹ fẹ́ ká ṣalábàárò mi? Ká ṣalábàárò yín.
Mo fẹ́ kẹ́ ẹ ṣalábàárò mi ni.
Kí ló ṣẹlẹ̀, bàbá?
Kókó tí mo fi wá tó ṣẹlẹ̀ gangan gan tí ń dùn mí. Ọlọ́run pa àwọn ọmọ mi kí wọ́n rí ìwé wọn kà níwọ̀nba. Ṣùgbọ́n àsìkò tó yẹ kí n máa jẹun ọmọ, mo wá di ọ̀tá mi, wá di ẹni tó jẹ́ pé tọ́mọ mi bá ní gègà báyìí, èmi ni wọ́n ó rí lójú ran, lójú ayé, lójú ran ni. Wọ́n wà gbé àáké lọ́wọ́ tàbí kí n gbé àdá lọ.
Ẹ wàá máa lé ọmọ yín.
Lé ọmọ mi kiri. Èmi tó ṣe pé.
Tó bá wá jí lójú àlá yẹn ńkọ́, kí ni ó ṣẹlẹ̀?
Ìgbéga yẹn ò ní kò ní gbogbo.
Bẹ́ẹ̀ ni, yóò já wálẹ̀ ni.
So ó wá ń dùn mí tí mo sì ń sunkún lẹ́mìí láti jẹ́ pé kí ló ṣẹlẹ̀. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àdúrà tẹ́ ẹ̀ máa ṣe ń bí. Studio mo wà yìí, mo fi Ọlọ́run ṣẹ̀rí ní ìjà kankan. Ní ìjà kankan láti jẹ́ pé àjọ máa ṣe ni. Tèmọ́ ti pásítọ̀. Ọlọ́run ọba, mo fi ṣẹlẹ́rìí. So nípa ìdí èyí, àsìkò tí wọ́n á máa jẹun ọmọ tó wá jẹ́ pé wọ́n mọ ọmọ aráyé kí wọ́n ṣalábàárò mi tí wọ́n á jẹ́ pé wọ́n wà dọ̀tá ọmọ mi. So ẹ dákun, mo bẹ̀ yín o.
How can someone know itself? Please, sir, how can we work it out? Okay, mo gbọ́ yín.
So ẹ dákun, ẹ bá ń ṣalábàárò mi nípa pé kí bí wọ́n ti fẹ́ fi mí ṣe ọ̀tá ọmọ mi o.
Ayé ní sọ gbádọ̀gbọ́n, ayé ní sọ kété dàpáàdì.
Wọ́n ní Kénáánì ó lànà.
Wọ́n fẹ́ sọ yín dọ̀tá àwọn ọmọ yín.
Fẹ́ kọ́ gan. Tí n bá pè omi inú wọn, ọ̀kọ̀ọ̀kan ti tó àwọn àbúrò mi. Tí n bá pè wọ́n, inú wọn máa bí wọn nípa tí wọ́n ń rí pẹ̀lú mi. Kí ni mo fẹ́ ṣe? So tí mo tó mú mi wá síbí nu, kí lorúkọ rẹ̀? Alábàárò mi sí kẹta. Òní ni mo tó wá
ráyè wọlé. Bàbá, ìyá àwọn ọmọ yẹn ń kọ́?
Ó wà ní ilé.
Wọ́n wà pẹ̀lú yín?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn nìkan lẹ́dẹ̀ fẹ́?
Àwọn nìkan mo fẹ́.
Mélòó ni gbogbo àwọn ọmọ náà?
Àwọn ọmọ náà ò ju bíi obìnrin mẹ́ta, ọkùnrin márùn.
Méje ni wọ́n, àbí?
Mẹ́ta.
Ok, mẹ́jọ, mẹ́jọ ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Màmá kan náà ló dẹ̀bi gbogbo wọn fún yín?
Ló bí fún mi.
Wow. Ẹ̀ẹ́dẹ̀ níyàwó méjì rí?
Mẹ́jọ, mẹ́jọ ọ̀hún, mẹ́jọ ló kù ní ìfúnmọ́lẹ̀ bí rẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ.
Wow. So ẹ̀ẹ́dẹ̀ níyàwó méjì rí?
Mi níyàwó méjì. Níbi tí mo ti lè kọsẹ̀ òun ni àǹtí mi wọ́n fẹ́ brọ́dà mi tó kú ní 1992. Àǹtí mi wá gbogbo agbára tó ní ló fi push mi pé kí n sáfẹ́ obìnrin wọn. Obìnrin tá à ń wí tí ó ti lọ o.
Kẹ́ ẹ sùn lópó.
Kí n sùn lópó.
Ẹ wá sùn lópó.
Mi sùn lópó náà, ṣùgbọ́n mo dọ́dọ̀ rẹ̀. Ah, ilé òótọ́ la wà yìí. N gbọ́dọ̀ parọ́.
Ẹ bá ní nǹkan pọ̀.
Mo bá ní nǹkan pọ̀.
Ṣùgbọ́n ẹ̀ sùn lópó.
Mi sùn lópó, ṣùgbọ́n mo bá ní nǹkan pọ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwọn ọmọ rẹ̀ kò sí ní tí mi ò kò sí ní tí mi ò ṣe nǹkan kan ló lé lórí. Tí wọ́n bá fẹ́ kọ́ṣẹ́, màá ṣe freedom fún títí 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 gbogbo wọn. Kò sí ìdílé pé ah, o ò ṣe nǹkan kan fún mi o. Nínú iṣẹ́ tí mo kọ́, nínú àwọn ọmọ rẹ̀ náà, mo tún fà mọ́ra, mo tún kọ́ wọn ṣẹ́. Mo ṣe freedom fún, mo tún ra irinṣẹ́ fún un. So ìwọ̀n bá tágbára mi sábà, mo sá sí.
Ṣe.
Ẹ̀wẹ̀ ní báyìí o, ayé ṣòro.
Bàbá, ṣé àìṣe dáadáa ni máa ń mú wọn ayé bínú èèyàn ni? Àìsojúṣe èèyàn ni máa ń mú wọn bínú èèyàn ni?
Ọyọ Ọlọ́run.
Ẹ dá mi lóhùn.
Ọyọ Ọlọ́run.
Ọyáwó èèyàn gan. Ṣáìsojúṣe èèyàn ni máa ń mú ayé bínú èèyàn ni? Ah, ẹ já.
Kí ló kàn wọ́n pẹ̀lú ojúṣe? Kí ló kàn wọ́n pẹ̀lú ẹsẹ̀ tọ́?
Torí tọkọtaya.
Ah, ah. Èyí táwọn ń wò yàtọ̀ sí èyí tẹ̀yìn ń wò. Ẹ mọ̀ pé ẹni tó bá bímọ tí ń tọ́ ọmọ ń dúró dọjọ́ tí ó jẹun ọmọ ni. Gbogbo ẹni tí ó fẹ́ ó jẹun ọmọ náà wàá dúró dàsìkò tó fẹ́ jẹun ọmọ. Wọ́n wàá máa nà nírú pàṣán tí wọ́n ń nà yín yìí. Mélòó ló ti ṣẹlẹ̀ sínú àwọn ọmọ yín?
Ọlọ́run, mo dúpẹ́ o.
Àní mélòó mélòó ni irú ìṣẹ̀lẹ̀ tẹ́ sọ ń ti ṣẹlẹ̀ sí?
Ọlọ́run ò jẹ́.
Oh. Ìṣẹ̀lẹ̀ kí wọ́n máa rí yín lójú oorun tágbéga bá fẹ́ dé.
Bẹ́ẹ̀ ni.
Mélòó nú wọn ló ti ṣẹlẹ̀ sí?
Ah.
Mélòó nú àwọn ọmọ yín? Ẹ kà á.
Ó ti tó mẹ́ta sí mẹ́rin báyìí.
Ó tó mẹ́rin. Ẹ̀yin ò sì wẹgbẹ́?
Mi ò wẹgbẹ́ o.
Ẹ bá wọn jẹ, ẹ bá wọn mu?
Mi rárá.
Ẹ bá wọn pín?
Náà ò jẹ́.
Rí o, ayé ṣòro.
Màá máa pé kó rí fún mi bí èrò mi.
Sáá.
Màá máa pé kó rí fún mi bí èrò mi.
Wọ́n nà yín lẹ́gba ni o.
Kó rí fún mi bí èrò mi sọ́mọ nìkejì.
Wọ́n nà yín lẹ́gba ni o. Wọ́n nà yín lẹ́gba ni o. Kíní kan wá kàn wá ń bí tá a tún máa ṣe. Ẹ tí nà yín lẹ́gba ò kàn wá. Kẹgbà ó dúró lọ́kàn wá. Ẹ ti gbọ́?
Mo ti gbọ́ sà.
Ń tó kàn wá nù. Tẹ́gbà ọba ti dúró lórí tí àṣírí tú, táwọn ọmọ yín rí yín bíi bàbá gidi lóòótọ́, tí wọ́n mọ̀ pé yín ní tẹ́ ẹ̀ jẹ́ ọ̀tán.
Ọlọ́run ṣe.
Torí pé ibi tá a bá ń fojú sí ńgbà náà, ńgbà míì ọ̀rọ̀ lè jìnnà síbẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ó lè jẹ́ pé ẹni tá à ń tètè tá à ń sáré lọ bá bọ́rọ̀ bá ṣe ni gangan ìní ń fi nǹkan ṣe ni. Bàbá.
Yes sir.
Ìjẹ̀bú. From there, ẹ tẹ̀lé.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.